Of your international renowned university. Let's take that now. After Baba's confirmation. Thank you.
Now please, shall we put hands together for Her Excellency, the First Lady of the Federal Republic of Nigeria. See the way Mama looks, very grandeur.
Màmá dùn ún wò gbogbo ìgbà, wọ́n tiẹ̀ wá tún dẹ́gbẹ̀rẹ̀ bí ọkọ tuntun lónìí. Àdán kú báyìí ni o, ẹ̀ tiẹ̀ ní kú báyìí, ẹ̀ pẹ́ bàbá wa ti fàṣẹ lé.
Thick and thin. I repeat, truth and thin. And she's there for me to. Please help me give her a resounding round of applause. I told Baba Obasanjo to help me specifically thank her because Baba followed me to every of our natural habitat of our ancestors. Baba spent 16 straight hours with me when I actually was announced Ooni of Ife. Please, Baba, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo ti ní kẹ́ ìyá mi, ẹ ṣé. Today is not a day of long speeches. If I should keep talking, we will not be here. So emotional, but I don't want to be emotional. I just want to show gratification. I want to thank all of you for standing by our mother. She is indeed a good person. Her heart is very, very wonderful. She protects it. She protects it so much because she doesn't want to hurt anybody. So she will rather be in her own cocoon. I know her and she's been a wonderful mother. Ẹ bá mi pàtẹ́wọ́, please. Give her a resounding round of applause.
Ẹ jọ̀ọ́ ẹ pàtẹ́wọ́ o, wọ́n ní ká pàtẹ́wọ́ fún màmá wa fún iṣẹ́ rere tí wọ́n ń ṣe.
Your Excellencies, my host governor, Governor of Ogun State, Governor of Lagos State, former governors that are here, Senator Ibikunle Amosun, I want to thank all of you. The Speaker of Lagos State, all of you, you are here because of my mother, not because of me, because I can easily see you. Also, the second mother in our country, I must thank you. Thank you for always standing by the First Lady. Thank you. So you can do better for her, please.
Ẹ jẹ́ ká ṣe ìmọ̀yì àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa fún màmá wa kejì ní orílẹ̀-èdè yìí. Ẹ ṣeun.
She came in, we've done all the prayers in the palace. You see my mother like this. Greater is he that is in her than is that is in the world. She's not alone. She has so many unseen spirits guiding her. She's a pillar for me. Ultimately, she's a pillar for our daddy, the father of our nation. Please, let us give our president, the father of our nation, a resounding round of applause.
Wọ́n ní ká pàtẹ́wọ́ fún olórí orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa àkọ́kọ́, nítorí pé wọ́n rí àtìlẹ́yìn rere láti ìpàṣẹ màmá.
Our president has a knack for good things. You can see as beautiful as our mother is, ageless.
Bẹ́ẹ̀ni.
May God bless you and continue to be with you to guide our nation. We go straight to the point.
Amen.
We will install you on behalf of all traditional rulers that are here, all the way to Itsekiri land. Itsekiri land, they are from here. They are from Oduduwa. They are from this side, that's where they came from. We are all here, including Sultan too.
Sultan is my twin brother, but he's the senior twin. He's always chancing me because he's a general before. But today is a combination of myself and my mother. You cannot handle us, Sultan. It's not possible. Before I forget, the First Lady at some point, Mama Patience Jonathan, thank you. Please clap for her too.
Ẹ pàtẹ́wọ́ fún màmá wa, ìyá wa, Patience Jonathan.
Mama P, please clap for Mama P.
Ẹ pàtẹ́wọ́ tó rinlẹ̀ fún wọn, bàbá ló sọ bẹ́ẹ̀ o.
Thank you. So the installation starts now. The way we do it in Ife, we've done it inside and we've prayed and God has answered our prayers.
Bẹ́ẹ̀ni.
For me, I will do the last rite for my mother. It's a privilege for me to be making my mother Yeye Asiwaju Gbogbo Ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ o.
We did for Asiwaju, our daddy, the president, 5 years ago, right in this palace. But one way or the other, Mama is busy. But today, we need to thank Mr. President for releasing the First Lady to come and do her own rights and her own honor in front of all of us. Because we don't really have time to celebrate our leaders, especially people like her. But today we are celebrating you, all of us, and that's why we are here. Lágbára Ọlọ́run Olódùmarè, oyè á mọ́rí o, ọ̀nà yẹn á là o, gbogbo àdáwọ́lé yẹn á yọrí sí rere, gbogbo ayé ò ní lù fún ijó, ẹ̀ ní ṣubú, ẹ̀ ní dànù, ẹni
Àṣẹ. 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 Àṣẹ.
Àṣẹ,
ẹlẹ́ni ò ní gbà ṣe ń ṣe,
Àṣẹ.
àṣẹ, àṣẹ,
gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere, ẹ máa lọ máa bọ̀ re,
Àṣẹ.
àṣẹ,
ìkó nǹkan bá lá, ìdágìrì òun dá lájàndógún, ìdágìrì ayé ò ní dá yín.
Bẹ́ẹ̀ni. Àṣẹ.
àṣẹ,
Ẹ bẹ́ẹ̀ ṣe ń tukọ̀ orílẹ̀-èdè yìí, Ọlọ́run Olódùmarè, gbogbo ohun tí Ọlọ́run yẹ kó ṣe láti pàṣẹ yín ní orílẹ̀-èdè, Ọlọ́run á tún ṣì máa lò yín láti tún orílẹ̀-èdè tò.
Àṣẹ.
àṣẹ.
Gbogbo wa lẹ̀ káàárọ̀ òjíire lápẹnupọ̀, gbogbo àwọn orí adé wà ń bí láti gbé oyè yìí fún yín. Lágbára Ọlọ́run Olódùmarè á mọ̀ yín lórí.
Àṣẹ.
Aṣíwájú rere tẹ́ jẹ́, lágbára Ọlọ́run Olódùmarè, aṣíwájú lẹ máa máa jẹ́ lọ títí lálẹ́.
Àṣẹ.
Gbogbo tí mo wí lè ní àrọ̀ àrọ̀ mọ́. Á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀, á rí bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ o.
Gbogbo ọdún mọ̀ṣọ́ ti rí bẹ́ẹ̀ bí?
Àṣẹ. Bẹ́ẹ̀ni, ó ti ṣẹ.
Ṣó ti ṣe bẹ́ẹ̀ bí? Tó ó balẹ̀ o, ó dàṣẹ o, ní àṣẹ àjàgbá olówó òde ọ̀run.
Àṣẹ.
Àṣẹ.
Your Imperial Majesty, with all respect, we want to honor Mama as you go ahead with the anthem of OAU. Being an alumnus of the Citadel of Learning, Greatest Ife.
Before you sing that song, in the cause of all the prayers offered for the land by His Imperial Majesty, I also saw our former president, our father, His Excellency Chief Olusegun Obasanjo, GCFR.
Aha.
I mean, saying our share to all the prayers. Can we please put our hands together for Baba Olusegun Obasanjo?
Let's clap for Baba.
A round of applause for him, please.
Ọmọ Olówu Òdùrú ọmọ Ajífẹ̀pẹ̀ṣẹ̀rẹ̀. Now we want to say Greatest Ife. For the Greatest Ife. If you're a buoyant and proud ambassador of your international renowned university, let's take that now. After Baba's confirmation. Thank you.
Now please, shall we put hands together for Her Excellency, the First Lady of the Federal Republic of Nigeria. See the way Mama looks, very grandeur.
Màmá dùn ún wò gbogbo ìgbà, wọ́n tiẹ̀ wá tún dẹ́gbẹ̀rẹ̀ bí ọkọ tuntun lónìí. Àdánkú báyìí ni o, ẹ̀ tiẹ̀ ní kú báyìí, ẹ̀ pẹ́, bàbá wa ti fàṣẹ lé. Yes. Èyí yẹ bàbá. So, we're warming up for the Greatest Ife anthem.
Now, please, with the kind permission, tí bàbá bá ti ṣe tán, tọ́ bá bù ṣe.
Bí bàbá bá ti ṣe ohun tí wọ́n ń ṣe bò ṣe, bàbá ò ní ṣe tán báyìí.
Ẹ má lò fún ẹ lo kámẹ́rà.
Bàbá ń tẹ̀wájú nínú ọ̀pọ̀ ọlá àti iyì.
Ẹ jọ ẹ lo kámẹ́rà, ẹ má lò fóònù. Fún First Lady mo ń sọ o. Ẹ má lo fóònù.
With your permission, sir.
Great Ife anthem.
The Great Ife anthem, do we go ahead, sir?
May I?
If you're a proud ambassador of Ife, help you stand for that.
Great Ife, Great Ife, Africa's most beautiful God. We are conscious, vigilant, progressive, and Only one great Ife in the universe.
Another great
Ife is a counterfeit race, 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 race. Great Ife!
Great. I could see Mama even dancing to the anthem.
Thank you. Thank you very much.
Mama, you will live long.
Amen.
Sure.
Long may you reign, long may you live, and in good health. I can see Her Excellency going to pay homage to Chief Olusegun Obasanjo and the Sultan.
Ọlọ́pàá ikú bẹ́ẹ̀ jàre.
And
Ayé á máa yẹ gbogbo wa o. Lọ́jọ́ ẹ̀yẹ tèmi tẹ̀yìn wò ní fẹ́ ẹnikẹ́ni wa pamọ́.
Yes, thank you very much, Chairman.
Ẹ rí àmì ṣe.
I would like to seize this opportunity to invite the Vice Chancellor of Obafemi.
That is the Oodua to Ojaja the Second.
Ẹ ṣe wọ́n ní kí
The First Ladies of the various states are making their ways to also taking pictures with Her Excellency, as well as the Group Managing Director of Zenith Bank, Dr. Adora Moji. Photographers, can you
KILARIGBO TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.